Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àtèmi àtẹ̀yìn, ìròyìn ayọ̀ lágbọ́, ẹ̀rín ayọ̀ ní yóò tẹnu wa jáde lọ́jọ́ Ajé Monday pẹ̀lú ògo Ọlọ́run. Ó ń sọmọ lóòkú, bẹ́ẹ̀ ni kò ní ànísín pẹ̀lú òkú ẹ̀. Ìgbà àyà òkú kì í bùkún wọ sàárè lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ fini lògbòlògbò yín nínú ni, kì í sọ̀rọ̀ fini lògbòlògbò gbé ní mi. Olóyè Sunday Igboho ń bọ̀ nílé lágbára Ọlọ́run. Kò mọ́ wá sí Nàìjíríà o, kò ní wá sí Nàìjíríà, but yóò kúrò níbi tó wà yẹn láyọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n bólóyè Sunday Igboho ṣe wà ń bẹ̀ tá à ń sáré káàkiri, báwo ni nǹkan ṣe bọ́ sójú ẹ̀, báwo ni yóò ṣe yá kankankan? Bákan náà ni àwọn distractions kan wà, oríṣiríṣi àhesọ̀rọ̀ òun náà ni ọgbàlẹ̀ káàkiri, pàápàá jùlọ eléyìí tí ó ṣẹlẹ̀ sí Ọláyọmí Kóìkí. Èmi Àkàndá wá láti wá dúró ti Ọláyọmí Kóìkí. Ìdí ni wípé mo mọ̀ ọ́ dáadáa, mo dẹ̀ láǹfààní láti sọ fún gbogbo ọmọ Yorùbá wípé bí wọ́n báwọn kan ṣe ń portray Ọláyọmí Kóìkí, bẹ́ẹ̀ kọ́ ló ṣe jẹ́. Ẹ jẹ́ kí n mú kinní kan dá yín lójú wípé à ń ṣèwádìí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ láti mọ ibi tí ajé ìwà àbàjẹ́ ọ̀hún ti wá. Ẹni tí ó tú àṣírí ilé olóyè Sunday Igboho fún àwọn tí wọ́n wá rédè bẹ̀, a fẹ́ mọ̀ ọ́n, ṣùgbọ́n a fẹ́ mú yàn nígbọ̀nwọ́, a fẹ́ mú lọ́rùn ọwọ́. Ó dìgbà tá a bá mú ń tọ̀hún ká tó mọ ìgbésẹ̀ tá a fẹ́ gbé. Mú láǹfààní àti sọ fún yín wípé ìgbàkigbà tá a bá dá onítọ̀hún mọ̀, òní ni o, ọ̀la ni o, ọ̀túnla ni o, tí onítọ̀hún tí ó bá bínú gbẹ̀mí ara rẹ̀, ó ṣeé ṣe nǹkan kó ṣàṣẹlẹ̀ ṣá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ẹ má tí ì jẹ́ ká mọ́mú lómùú, because tá a bá sọ̀rọ̀ nípa suspect, àwọn tá à ń suspect wọ́n pọ̀ gan. Possibility dẹ̀ wà kó jẹ́ wípé àwọn tá à ń fọkàn sí kọ́ ni yóò ṣe alamí fún olóyè Sunday Igboho. Ibi yòówù kó ti wá, ìyẹn ò tí ì kàn wá. Ntọ́ kàn wá nìsín ni pé bólóyè Sunday Igboho sì fẹ́ kò níbi tí wọ́n wà. Now, oríṣiríṣi àhesọ̀rọ̀ ló ń lọ nípa voice note kan pé Ọláyọmí Kóìkí ó ń fi olóyè Sunday Igboho ṣẹlẹ́yà. Ẹ má gbárù voice note bẹ́ẹ̀ gbọ́ rárá. Lóòótọ́, Ọláyọmí Kóìkí ń lọ rẹ́rìn-ín, kì í ṣe wípé ó rẹ́rìn-ín. Ṣe mọ̀ pé ǹgbà míì ẹkún a máa fẹ́ bọ́lẹ̀ tí èèyàn ò fẹ́ gbìyànjú láti control ẹkún yẹn, because àwọn tó sọ̀rọ̀ wọn sọ àwọn ọ̀rọ̀ tó tẹ̀lé. Náà ẹ jẹ́ kí n mú kinní kan dá yín lójú. Ìgbàgbọ́ àwọn èèyàn kan ni pé Ọláyọmí Kóìkí ló sọ wípé wọ́n de olóyè Sunday Igboho mọ́lẹ̀. Bóun ló kọ́kọ́ sọ? No, lọ́ọ̀yà ló kọ́kọ́ sọ, tàbí káwọn èèyàn ó tì í sẹ́nu lọ́ọ̀yà, káwọn oníròyìn ó tì í sẹ́nu lọ́ọ̀yà pé lọ́ọ̀yà ló sọ. Mo láǹfààní àti sọ wípé lọ́ọ̀yà ló sọ. And nígbà tẹ́mi gangan gbọ́rọ̀ yẹn, mo sọkún àsunsínú. Òun ló dẹ̀ fa bó ṣe rẹ̀ mí díẹ̀, because kò dùn gbọ́. N tó pa mí lẹ́kún ni wípé olóyè Sunday Igboho tọ́ sí irú treatment tán fún un, kò tọ́ sí ìyà tí ń jẹ lọ́wọ́, torí wípé ìyà ìmọ̀dí ni. Ìdí tó fi jẹ́ ìyà ìmọ̀dí ni wípé níbi Ọlọ́run ọba ṣe dá, bọ́lọ́run ọba ṣe fún un ní bòròjé, ẹni tí ìyà ò lè jẹ, tí ìyà ò lè jẹ ọmọ ẹ̀, tí ìyà ò lè jẹ ìran ẹ̀, ẹni tẹ́bi ò lè pamọ́ títí tó fi máa di ọjọ́ ògbéǹde àlùkìyámà, tí yóò fi jáde láyé, tí yóò fi dàgbà dògbó, tí yóò fi jáde láyé. Kì í ṣẹni tí ìṣẹ́ tún lè ṣẹ́ mọ́, ṣùgbọ́n ó dúró nídúró wípé òun nìkan kọ́ ló yẹ kó mọ gbádùn. Ìdí nìyẹn tí mo fi wò wípé àwọn nǹkan yóò tọ́ sólóyè Sunday Igboho. One, ó nílé, ó nílé ńlá, ilé ńlá ringindin, kò lè dúró síbẹ̀. Ó láwọn ọkọ̀ tí wúyàn lórí, àwọn ọkọ̀ tí téèyàn bá jọ́ta ajé tí yóò forí kàn wípé, "Ah, ìwọ Ọlọ́run, wọn forí tèmi náà rún mọ́, jẹ́ ṣèmi náà dáadáa lọ́jọ́ iwájú." So gbogbo àwọn eléyìí ló ń láǹfààní àti kọ̀ sílẹ̀ kó tó sọ wípé òun fẹ́ gbèjà mẹ̀kúnnù. Gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí, lóòótọ́ la lè sọ wípé èèyàn máa ń wà nímúra sílẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan náà máa ń báyàn lójijì, ó bá wa lójijì, ẹ̀já gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo problem pátápátá ló ní solution. Nídìí èyí, àwọn nǹkan tó mú púpọ̀ nínú wa sunkún àsunnú nìyẹn. Now, wípé Ọláyọmí Kóìkí ló sọ bẹ́ẹ̀, Ọláyọmí Kóìkí kọ́ ló kọ́kọ́ sọ bẹ́ẹ̀, lọ́ọ̀yà ló kọ́kọ́ sọ, lọ́ọ̀yà ló kọ́kọ́ sọ. Ẹ gbọ́ bí lọ́ọ̀yà ti sọ o. Ó ní they chained him in the cell where they put him in Cotonou. There was a fracas at the airport yesterday when he was arrested. They hit him in the hand.
And that same hand was handcuffed. He is in pain and he was weeping like a child when I called. I heard him. N tó bá mú lọ́yà tó bá fi sọ bẹ́ẹ̀ yẹn, èèyàn máa gbà wípé òótọ́ ni nǹkan tó sọ, pé at least òun ló máa ní access láti bá sọ̀rọ̀. Now, ó tẹ̀síwájú, ó ní the wife too was put in a separate cell, but they didn't chain the wife. He was crying. The wife was crying too. He was writhing in pain seriously. We only pray they don't pay anybody to kill him. You don't put somebody in the cell and still chain the person. Lọ́yà ló sọ bẹ́ẹ̀. Ó ní you know he sustained an injury and they didn't take him to hospital for treatment. We heard that he is appearing in court tomorrow, but I don't know whether that will carry it out. So why tó wá jẹ́ pé ohun Kóìkí làwọn èèyàn wá mú wọn nu? Now, tẹ́ ẹ bá ní nǹkan kan against Kóìkí, tẹ́ ẹ bá níjà láti bá Kóìkí jà, tẹ́ ẹ bá ní dúkùú pẹ̀lú ẹ̀, tẹ́ ẹ bá fẹ́ràn ẹ̀, ẹ jẹ́ kí yẹn ó jẹ́ láàyè ọ̀tọ̀, ẹ jẹ́ kí yẹn ó jẹ́ pẹ̀lú yín. Ó ń ṣe lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, because to the best of my knowledge, ipa tí Kóìkí gangan ń sà lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìgbésẹ̀ tó ń gbé, àìsàn àìwo tiẹ̀ náà, torí pé kò hàn sẹ́yìn yín ò sọ pé kẹ́ ẹ sọ pé ó ń mock olóyè Sunday Igboho. Tí Kóìkí bá fẹ́ mock olóyè Sunday Igboho, kò ní jẹ́ láàrin platform. So anything tẹ́ bá ní against ẹ̀ tàbí pẹ̀lú ẹ̀, ẹ settle yẹn amicably lẹ́gbẹ̀ẹ́ bì kan. Tẹ́ ẹ bá dẹ̀ settle ẹ̀, Ọlọ́run ó settle ẹ̀ fún lọ́jọ́ iwájú. Ọláyọmí Kóìkí ọ̀yọ́ olóyè Sunday Igboho. Àwọn tí wọ́n fi voice note síta, kí ló dé tí wọ́n ò fi complete voice note yẹn síta? Because ọ̀rọ̀ ní fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ̀, ọ̀rọ̀ ní bá mo kó mo rò wá. Ó ní nǹkan tó sọ débẹ̀. The guy was about to cry, ṣùgbọ́n èèyàn máa fẹ́ sunkún, èèyàn á tún gbé mi. Ó ní wọ́n so olóyè ní chain mọ́lẹ̀. Ntí lọ́ọ̀yà sọ fún gbogbo wa ni ntá gbọ́ ni. So and tí wọ́n bá sọ wípé now, gẹ́gẹ́ bí ntí mo gbọ́ nínú àwọn ọ̀rọ̀ tẹ́nìyàn kan fi síta, táwọn èèyàn kan fi síta, mi ì fẹ́ dárúkọ torí fracas kọ́ lèmi bá wá. N tó kàn mí tó gún mi òní olóyè Sunday Igboho. Mi ì bẹ́nìyàn kan jà, mi ì dẹ̀ against ẹnì kankan. Ohun tí wọ́n sọ ni wípé wọ́n ní nígbà tí wọ́n wá sílé olóyè Sunday Igboho, kí ló dé tí ò sọ Ọláyọmí Kóìkí ń bẹ̀? Wọ́n lòun àtìyàwó ẹ̀ kan náà jọ wà ń bẹ̀. Kí ló dé tí wọ́n bá wọn ń bẹ̀? Now, ọ̀rọ̀ rẹ o, kó tó tó time yẹn rárá, Láyọmí Kóìkí ti padà sí United Kingdom. Tán bá sọ wípé lára àwọn èèyàn tó sì súnmọ́lé olóyè Sunday Igboho, tí kìí ṣe mo lọ bẹ̀ ńjọ́ kan, ilé tí mò ń dé tí mò ń jẹun ni, ilé tí wọ́n ti rí mi gẹ́gẹ́ bí ọmọ olóyè Sunday Igboho, ilé tí kò sábà síbi tí mi ò lè wọ̀ ń bẹ̀ ni. Ọláyọmí Kóìkí ti kú nílé jẹ́jẹ́, ó ti wà nílé tipẹ́. Kí ló gbọ́ Ọláyọmí Kóìkí wá? Ìfẹ́ Yorùbá Nation ló gbé wá. Why? Because majority máa ń sọ wípé kó wálé tó bá wù ú, and ó dẹ̀ gbìyànjú láti wálé láti wá support wa. Now, gbogbo ntẹ́ ní kò lè ṣe, ó ti ṣe. Ó wá wá, ó dúró sílé láì mọye ìgbà. Ẹnìkan sọ pé ẹ oúnjẹ ọ̀fẹ́ ń bẹ̀, ó ń ṣe kinní kan ń bẹ̀. No, oúnjẹ olówó ni ò bá jẹ. Àwọn tó ń bẹ ń bẹ̀, kò sẹ́ni tí ò jẹun ọ̀fẹ́ ń bẹ̀. Tẹ́yìn náà bá délé olóyè Sunday Igboho, ẹ jẹun tó bá jẹ oúnjẹ lè bá lọ. So guy yìí ń ṣiṣẹ́ tàárọ̀ tọ̀sán talẹ́. Ẹ ó jẹ́ agent ẹnìkan, kò jẹ́ agent ẹnìkan, ẹ jẹ́ kó dìgbà yẹn, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká rí i. Ṣùgbọ́n as far as I'm concerned, kò lè ká yín lára tó bó ṣe ká Ọláyọmí Kóìkí lára. And àwọn tó ń rojọ́ káàkiri, tó ń gbé news káàkiri gan, kò ká wọn lára, because àwọn ló kọ́kọ́ mọ̀ kó lóyè Sunday Igboho nígbà tí wọ́n kọ́kọ́ attack ilé wọn. So why tí ohun tí ọ̀kàn yín ó ṣe wá rómọ yín lásọ? So Ọláyọmí Kóìkí, ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ fọ ọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ má ro nǹkan tí ò kí ń ṣe tiẹ̀, ẹ má ro mọ́ lásọ. Ẹ jẹ́ kí n sáré dúpẹ́ olórí àdá àdá tán pé olórí àdá èrè àrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó wà ní Kútọ́nù fún àdúrótì wọn, àtìlẹ́yìn wọn. Lára wọn náà ló kọ́kọ́ jẹ́ ká mọ̀ wípé wọn ò fìgbà kankan di olóyè Sunday Igboho lọ́wọ́, wọn ò ṣéèní wọn, Wọn handcuff sí wọn lọ́wọ́, and kò dẹ̀ síbi tó lóye wà tí wọ́n ti maltreat wọn. Lẹ́yìn ẹ̀, ìgbà tí Sister Rọ́pò, ìyẹn ìyàwó olóyè Sunday Igboho, jáde, ohun tó sọ fún wa ni wípé olóyè Sunday Igboho fìgbà kankan sunkún, àwọn náà dẹ̀ fìgbà kankan sunkún, bẹ́ẹ̀ ni wọn ò dẹ̀ fìgbà kankan de olóyè Sunday Igboho níṣẹ́ lélẹ̀, tó túmọ̀ sí wípé bóyá lọ́ọ̀yà wa ló fẹ́ sọ àsọdùn, bóyá wọn ò mọ nǹkan tí wọ́n ń sọ. Possibility wà, olóyè Sunday Igboho lè sunkún. Kì í ṣe nítorí pé ó wà ní pain ló ṣe lè sunkún. Possibility ń bẹ ni mo ń sọ. Ìdí ni wípé nígbà míì táwọn èèyàn bá dalẹ̀ èèyàn, téèyàn ò bá rí àtìlẹ́yìn tó tó, ẹkún lè gbọ̀nyàn wípé àwọn tí mò ń torí wọn jà, àwọn tí mò ń torí wọn dààmú, wọn ò wá dìde sí mi. Ẹkún lè gbọ̀nyàn tòótọ́. Ṣùgbọ́n ìyàwó wọn sọ pé wọn ò sunkún, that means kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Bóyá wọ́n ṣe ọ̀rọ̀ lọ́ọ̀yà gbọ́ ni, bóyá àwọn oníròyìn ṣe ọ̀rọ̀ lọ́ọ̀yà gbé kalẹ̀ ni, bóyá bí lọ́ọ̀yà ṣe gbé kalẹ̀ nìyẹn. Ìyẹn ti lọ, bygone ni, bygone is bygone. Now coming to ọpẹ́ dídá, adúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó wà ní Kútọ́nù, gbogbo àwọn ẹ̀yà Yorùbá tó wà ní Kútọ́nù tí wọ́n dìde. Ọpẹ́ olórí àdá àdá tán lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n lọ sí Kútọ́nù. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Mo kí mo yìn ín púpọ̀, mo dẹ̀ lù yín lọ́gọ̀ ẹnu wípé tí ẹ lè fi àyè yín lẹ̀ láti lọ sí kóòtù, láti lọ sí Kútọ́nù, láti lọ pay solidarity yín. No, I give it to you all. God bless you all. Ilé tẹ́ fi sílẹ̀ ò ní bàjẹ́. Gbàtẹ́ bá fi máa padà dé, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tí tẹ́ miss pátápátá lọ́lọ́run ó dá padà fún yín ní ìlọ́po ìlọ́po. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ìṣe ilé ní orù wọn dé ta o, ìṣe ilé ní orù wọn dé ta o. Ìyàwó òsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ mọ́ ń wé tó o, kí ẹ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu. Àwí ìgbọ́ yín ṣe ń pọ̀ jù ń bá wọn bàbá yín láyà ń lé. Àwọn obìnrin kọ́ ni mò ń bá wí this time around. N tí mò ń sọ ni wípé lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn nǹkan tá a bá ń ṣe ló máa ń fi wá hàn níta. Yorùbá ní èpo ẹ̀pà òṣùwọ̀n, ó yẹ kẹ́ ẹ mọ bọ́mọ inú ẹ̀ náà ó ti rí lélẹ̀, tó túmọ̀ sí wípé àwọn èéfín ni wà bá a dé mọ́nú agolo yóò padà rú jáde. Àwọn ìwà tá à ń hù ní Nàìjíríà, ìṣe wa ní Nàìjíríà, a ti gbàgbé wípé orílẹ̀-èdè Republic of Benin, wọ́n ní òfin, ìlànà àti ìṣẹ̀dálẹ̀ tiwọn. Ṣe understand? Lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn nǹkan tá à ń ṣe níbí, tá à ń ṣe ní Nàìjíríà, ẹ má jẹ́ ká gbé débẹ̀. Oríṣiríṣi ìròyìn lọ́kàn mi wípé ṣé làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo ń bẹ̀ tí wọ́n hó bí ẹyẹ ẹ̀gà, wọn ò wà ọ́dálì. Wọ́n ń gbìyànjú torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn látòkè òkun ni wọ́n ṣàtìlẹ́yìn fún àwọn èèyàn kan pé kí wọ́n jọ kí wọ́n bá wọn lọ sí Kòtọ́nú láti lọ ṣe àtìlẹ́yìn fún olóyè Sunday Igboho, which is very very fantastic, tó jẹ́ pé a gbé òṣùbà káre fún àwọn ọmọ Yorùbá tí wọ́n wà lókè òkun tí wọ́n ṣètò eléyìí. Ṣùgbọ́n ohun tí èmi ń gbìyànjú àti fi kún ni wípé ẹ dákun torí Ọlọ́run, ẹ tún padà lọ lọ́jọ́ ajé Monday, ṣùgbọ́n bí ẹ bá ti débẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má pariwo, because wọ́n ní majority ń gbìyànjú láti ya fọ́tò, láti ṣe fídíò kí wọ́n lè sọ fáwọn èèyàn tí ọ̀ràn wọn wá wípé lóòótọ́ làwọn débẹ̀. Then kò pọn dandan kó jẹ́ kóòtù lẹ ti máa ya fọ́tò tàbí ṣe fídíò. Ẹ ṣe fídíò ara yín láàrin ìlú Kòtónú pẹ̀lú àwọn signboard tẹ́ bá rí tó jẹ́ ti Kòtónú, pẹ̀lú àwọn nǹkan tẹ́ bá lè fi ṣàpèjúwe pé ókè o, Kòtónú ni mo wà yìí o, a wà ní Kòtónú o. Ṣùgbọ́n kò pọn dandan ní court torí pé wọ́n ní ó tako òfin tí wọ́n ń bẹ̀. Ẹ má jẹ́ ká àwa ká má sọra wa di àáyá àáyá tó fẹ́ tọ́mọ ẹ̀ lójúṣe tó ti ké tó wá kúkú fọ́ pátápátá. Yorùbá ní àgbẹ̀jò ní kánmú èrè, jẹ́ ń dán báyìí, jẹ́ ń dán báyìí ní mú èrè ó bá kú, kò dẹ̀ ní ṣe é lẹ̀ mọ́ padà mọ́. Òun ni wípé ìrànlọ́wọ́ la fẹ́ lọ ṣe, kí ìrànlọ́wọ́ wa ó má ṣàkóbá, kó má padà ṣàkóbá fún olóyè Sunday Igboho. Òun náà ni mo ṣe ń sọ eléyìí. Mò ń bẹ̀ yín ni, mò ń rọ̀ yín ni, mi ò bóyín o, because ntẹ́yìn ń ṣe majority àwa ò lè ṣe. Ṣe báwo ò lè lọ síbẹ̀, ẹ̀yin dẹ̀ gbìyànjú, ẹ̀yin lọ síbẹ̀. Ká lọ sọ mọ́dì, ká lọ́ọ̀dì má sọ kídìí ọmọ ti gbófo ni. Ntí gbogbo wa ń ṣe náà ni wípé ojú òpó kan náà lọ́dẹ wa ń tọ̀.
Inú àpò kan náà lọ́dẹ wa ń pẹran sí. Gbogbo nǹkan tá a fẹ́ mú jáde ńbẹ̀ náà ni pé àlàáfíà olóyè Sunday Igboho, bí yóò ṣe jáde kúrò níbi tó wà yẹn láyọ̀ àtàláfíà, ntí ó wà lọ́kàn gbogbo wa náà nìyẹn. Now, pápápá ni mo fẹ́ ṣe. Olóyè Sunday Igboho, ẹ̀rí wà, ìfọ̀kànbalẹ̀ wà fún gbogbo ọmọ Yorùbá tó ti ní lọ́kàn pé àbí wọn ó dá padà wá sórílẹ̀-èdè Nàìjíríà, àbí wọn ò ní dá padà wá sórílẹ̀-èdè Nàìjíríà. Wọn ò lè dá padà wá sórílẹ̀-èdè Nàìjíríà rárá rárá. Ẹ jẹ́ ká nífọ̀kànbalẹ̀ lórí yẹn. Ṣùgbọ́n ibi tó wà yẹn ni tẹ́ bá rí dáadáa, ẹ máa rí pé orílẹ̀-èdè Kútọ́nù àbí orílẹ̀-èdè Republic of Benin, wọ́n jẹ́ ìlú tó ní òfin. Ìlú orílẹ̀-èdè kékeré ni wọ́n lóòótọ́ o. Ǹjẹ́ mọ̀ pé wọ́n ti gbòmìnira síwájú Nàìjíríà? The same 1960 náà la jọ gbòmìnira, bọ̀tọ́ dà pé August làwọn gbòmìnira. Wọ́n gbòmìnira síwájú Nàìjíríà. Bọ́n ṣe kéré tó yẹn, wọ́n ní òfin. Níbi ọdún kan tí mo lọ síbẹ̀, gbogbo àwọn ọmọ tí wọ́n rìn káàkiri rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ yẹn, tán bá mú ọ níbẹ̀ ní Kútọ́nù, wọn á láì níṣẹ́ ni. Àbẹ́yìn tẹ̀ ń ta tẹ́tẹ́, wọn á láì níṣẹ́ ni. Wọ́n á kó yín lọ síbi tó kó bá wà, wọ́n fi wọn roko bíi wákàtí 2, wákàtí 3. Instead tán fi máa sọ wọ́n sí cell, tán fi máa sọ pé káwọn yẹn wá bail wọn, wọ́n á yọ̀ǹda wọn. Àwọn ti fún wọn níṣẹ́ síbẹ̀ tí iṣẹ́ báyìí, ẹ ti làágùn, ẹ máa lọ láyọ̀ àtàláfíà. Ìlú tó lófin ni. Bó bá jẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fẹ́ gbọ́ ẹjọ́ bẹ́ẹ̀ yẹn, ọjọ́ tí wọ́n máa fi sálàfo ẹ̀, ó ti máa pọ̀ jù, ó ti máa gùn jù. Ẹ rí wípé pápápá ni wọ́n lọ sí court lọ́jọ́ Friday, wọ́n tún lọ lọ́jọ́ Saturday, àbí Thursday and Friday ni wọ́n lọ. Wọ́n lọ ní Thursday, wọ́n lọ ní Friday. So títí dalẹ́, wọ́n tún wá àjọ ní ẹjọ́ sọ́jọ́ ajé Monday. Irú ẹ̀ ò lè ever ṣẹlẹ̀ ní Nàìjíríà láéláé. Kò lè sí fast trial bẹ́ẹ̀ yẹn. Wọn ò lè sáré gbọ́ ẹjọ́ lọ́jọ́ méjì mẹ́ta léra wọn bẹ́ẹ̀ yẹn. Nàìjíríà ó fi bí ọdún gbọ́rọ̀ sí i. So lélẹ̀ tó fún wa nírètí wípé orílẹ̀-èdè Republic of Benin, wọn ò ní wà compromised.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.